Never knew this is what life is all about. Would star ever shine? 'Cause darkness is everywhere. Yeah, I am losing my mind. I am losing my sanity. 'Cause I don't think no one knows what I'm passing through. Who is gonna come to my rescue? Oh, yeah. Who is gonna come to my rescue? Oh, yeah. Myself, yeah. The world is looking empty, and I am so blank in my head. 'Cause no one thinks the way I think. No one sees what I see. I'm losing my sanity, losing my sanity, losing my mind, losing my mind, losing my sanity. The world is crumbling. I'm losing my sanity, losing my sanity, losing my mind, losing my mind. I'm losing my sanity.
My pleasure.
Yeah, thank you.
Ó lágbára, já tètè lọ. Ẹ ǹlẹ́ o, mi ò rójú yìí nínú ilé o.
He's my friend.
Ọ̀rẹ́ yín ni, kékeré yìí lọ̀rẹ́ yín.
Ṣé tí àròsọ kan tó ń ṣe fárákùnrin yẹn, ìyẹn náà dẹ̀ farabalẹ̀, ó jókòó tì tí nǹkan tó ń ṣe bá lọ pè ń kọ́.
Ṣé bó ń gbọ́ bọ́ yín sọ yẹn nù? Láti tí ó dùn náà, ó kẹ́ tí sápò ni. Ṣé ó sọ fún yín nǹkan tó máa ń ṣe òun? Kò sọ. Àánú yín tiẹ̀ ṣe mí, torí àrà pọ̀ lára yín gan. Tó bá kọ́kọ́ fi irùngbọ̀n yín fà yín mọ́ra ná, tó sì ẹnu dé imú yín, tó bù bá ìyà, tó gbé yẹn hánu, á mú etí tó náà sókè yẹn náà, á mú yẹn náà, á wá bẹ̀rẹ̀ láti gbogbo ara yín tó rà pọ̀ yìí, á mú jẹ dáadáa, ọ̀rá dẹ̀ wà lábẹ́ yẹn náà. Ẹ jókòó tì, ṣẹgbọ́n èmi ò ní ní kẹ́ má jókòó tì, bọ́ rẹ̀ yín ni. Ẹ̀yin àgbàlagbà yẹn ń bá ọmọ kékeré iṣọ́ rẹ̀, ẹ lọ́rẹ̀ẹ́ ni, ọ̀rẹ́ òṣìwò lẹ́jọ́ ń ṣe. Àwa ń jáde o, madam. Ṣá má pa sílé o, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, mi lè ṣẹjọ́ o. Àwa ò ní pẹ́ dé o, ẹ kú àlejò.
Yeah, I am losing my mind.
Who are these people?
I am losing my sanity.
That's my stepmom
'Cause I don't think no one knows what I'm passing through.
and her friend.
Who is gonna come to my rescue?
I see. It's okay.
Oh, yeah. Never knew this is what life is all about. Would star ever shine? 'Cause darkness is everywhere. Yeah, I am losing my mind. I am losing my sanity. 'Cause I don't think no one knows what I'm passing through. Who is gonna come to my rescue?
Ta ni ẹ?
Èmi ni o, àǹtí Tiara.
Ọ, ẹ wọlé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣàlàáfíà ní ṣe ẹ̀sùn dáadáa?
Mo wà okay.
Ẹ̀yìn júìsì yín rèé.
Ẹ wò mí rò bẹ́ẹ̀ mo máa lè mú. Mo ti pẹ́ fún ibi tí mò ń lọ yìí.
Àǹtí Tààrà, ṣé ẹ ti gbàgbé pé wọ́n máa ń sọ wípé okun inú lèèyàn fi ń gbé títa lẹ́yìn tó jẹ́ pé ẹnu iṣẹ́ lẹ̀ ń lọ? Tẹ́ ẹ bá mú júùsì nísìnyí, á lè jẹ́ kí gbogbo ara yín ṣe kémúkémú dáadáa.
Ok, mo ti gbọ́ ẹgbẹ́ wá kí n mú díẹ̀.
Ẹ ṣé Olúwa mi, ẹ gbà.
Thank you.
Ẹ mú sí, ẹ mú sí, ẹ mú sí.
Mo ti wà okay, ẹ ṣé.
Ẹ jẹ́ ń ṣìgbélẹ̀ bóyá ẹ̀dẹ̀ sì lè fẹ́ mú díẹ̀.
No, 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 ẹ má gbé lọ. Ẹ ṣé.
Okay.
Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ jọ̀ọ́.
Ṣé kò sí?
Ó ní nǹkan tí mo fẹ́ bi yín. Ẹ jókòó.
Kí n jókòó. Ẹ má bínú o. Mo ń gbọ́ yín.
Àǹtí Fìyìn, ẹ wojú mi dáadáa. Ṣé Kò jọ pé mi ò wá òkè, bí pé mo ti fẹ́ máa ya wèrè lójú yín?
Ya wèrè bíi ti báwo?
Ṣé tí àwọn èèyàn bá bí yín nípa mi, kí lẹ lè rí sọ?
Àǹtí Tara, táwọn èèyàn bá bí mi léèrè pé bóyá nǹkan kan ń ṣe yín, máa jẹ́ kó yé wọn wípé yékéyéké lára yín ṣe, kò sí nǹkan tó ṣe yín. Ẹ wò láàrin ara méjèèjì gan, báwọn èèyàn bá rí mi, èmi náà máa rò pé bóyá nǹkan ń ṣe yín. Nǹkan kò ṣe yín rárá rárá, yín le kókókókó báyìí lára ọ̀tá yín le. Tẹ́ ẹ bá gbọ́ pé àwọn olóyìnbó máa ń sọ pé nothing do you, nothing do you gangan, kò sí nǹkan kan tó ṣe yín.
So lójú ti sí yín báyìí mo wà okay.
Àǹtí Tara, àní nothing do you, ẹ wà pa ni, ẹ ti wà pa jù. Kò sí nǹkan tó ṣe yín, ṣé kò sì ṣá?
Kò sí nǹkan kan.
Ó dẹ̀ dá yín lójú.
Ẹ má worry, no, ẹ lè máa lọ.
Kò sí wàhálà o. Àmì rógùn kìíní o. Ẹ jẹ́ kí n gbélé bóyá ẹ ṣì lè mú.
No, ẹ gbé mi mú.
Kò sí nǹkan kan tó ṣe yín o. Tábàárẹ̀ ẹni tó ń tàn yín àbẹ́nìkan ń kùn sí yín létí pé bóyá ẹ rù àbí nǹkan kan, ẹ rù, ẹ tóbi dáadáa, kó dàbí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ wà òkè ju èmi gan fúnra mi lọ. Kẹ́ ẹ ti gbọ́. Kẹ́ ẹ take care ara yín o. Kẹ́ ẹ ní lovely day tẹ́ bá ti débi iṣẹ́. Ẹ ṣeun. Ó dàbọ̀.
Never knew this is what life is all about. Would star ever shine? 'Cause darkness is everywhere. Yeah, I am losing my mind. I am losing my sanity. 'Cause I don't think no one knows what I'm passing through.
Yeah.
Who is gonna come to my rescue?
Okay.
Oh,
Ṣé.
yeah. Who is gonna come to my rescue? Oh, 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 yeah, yeah.
My darling,
Who is gonna come to
Daddy.
my daughter,
my rescue?
Yes, sir.
ṣàlàfíà ni, ṣé dáadáa ló jí?
Adúpẹ́, sir. Yes, sir. How was your night, sir?
Very fine, thank you. And yours?
All right. It was okay.
That's good. Níbo lẹ wá ń lọ báyìí tẹ ẹrú dídẹ́ kan dúdú báyìí?
Ah, Daddy, mo fẹ́ sáré rí ọ̀rẹ́ mi kan ni.
Ah, that's very nice.
All right, sir.
That's good. Ṣé o ti lògùn ẹ ṣá?
Daddy, tí everybody bá ń fi pé mi ò wá okay, kò yẹ kẹ́yìn náà máa ṣe báyìí fún mi.
Hmm?
Ẹ̀ ń fi pé mi ò wá okay ni.
Àìsí tí ara wà wà wà. My daughter, you are very much okay. Ó wà okay dáadáa. Sórí oògùn lílò kò dìgbà téèyàn bá wà okay. Ó dàbí kàtẹ́ bá ń service mọ́tò. Èmi náà bó ṣe wà mò ń lóògùn. Mo ti wà okay. Àmì wà okay. Hey, so you take your drug so that ara ẹ̀ á lè máa fine, wàá tún máa fresh, wàá máa jẹ́ ṣùgbọ́n olórin á sọ pé tó bá ti fine tẹ́lẹ̀, ó sì máa fine jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ wá okay.
Owó ni yóò jẹ kò sóṣì, owó dẹ̀ wà.
All right, Daddy.
My darling, take care of yourself. Má pẹ́ o, ṣùgbọ́n very very thank you.
All right, sir. All right, sir. I'll see you very soon. Thank you, sir.
Tí gbogbo ayé bá sọ pé òun wà òkè, ṣé kí mi náà sọ pé òun wà òkè ni? Ṣé wà òkè? Báwo ni mo ṣe ní belief? Àdúrà tí gbogbo wa ń gbà ní wípé kọ́lọ̀ ń jẹ́ kó wà òkè. You are not okay. Kọ́lọ̀ ń jẹ́ kó wà òkè ni.
Bye.
You know you're late, right? You shouldn't keep a gentleman waiting.
Oh, I'm sorry. Popsi ló dá mi dúró lórí ọ̀rọ̀ bóyá mo lògùn or not. You can't imagine táwọn ará ìta bá ń sọ wípé mi ò wá okay. Ṣó yẹ kí popsi mi náà tó máa feel like that?
Mi ní fẹ́ kó blame daddy. He means well. Wọ́n care náà ni. Ṣé wọ́n ṣáà ń lo oògùn ẹ̀? Then kí ni therapy tó ń lọ? Are you seeing any changes?
Ọ̀rọ̀ alábìbìnrin yẹn o. Let me not lie to you. Mi ò rí changes kankan. In fact, at this point, I am tired.
Ọmọ nǹkan. Má jẹ́ kó sú ẹ. You know, Rome wasn't built in a day. As time goes on, Difference. Trust me. Tiara.
That's my mom.
Your mom? But I thought you said your mom was deceased. Where are you going? Tiara!
Ta lélẹ̀ ibo mo ti mọ̀ ẹ́ rí? Ta ni mọ́mí ẹ̀? Báwo ló ṣe embarrass mi báyìí?
Tiara, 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 Tiara. Madam, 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 ẹ má bínú, ẹ má bínú, madam, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Never knew this is what life is all about.
Mother.
Will star ever shine? 'Cause darkness is
I told you I'm not getting well.
Yeah. I am losing my mind.
But come on.
I am losing my sanity.
Hey, my darling Tara Oluwa. Good afternoon. How are you?
I'm very fine.
Ó wá rí therapist àbí?
Yes, ma'am.
Ẹ̀lẹ́, báwo lára ẹ̀ ń sìn?
No, auntie, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. I'm not fine at all. Everybody kàn wò mí pé mo ti ya wèrè ni. It keeps getting worse every day.
How? Ó ti pẹ́ lẹ́nu therapy yìí náà. Ó ti yẹ kó ti máa wà okay. Tara Olúwa, mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa o. Ṣé kò kí n ṣe pé o kì í lòògùn ẹ dáadáa?
I use it every day. I use my medications every day.
So, when last did you use it?
This morning.
This morning?
Yes.
Are you sure?
I'm very sure.
Okay, má worry. Hmm? You're going to be very fine, right? Go and see him. Èmi náà máa tún bóyá máa look into it, right?
All right,
But don't worry, má ro nǹkan kan. You'll be just fine. Okay?
Thank you, ma.
All right, my love. Bóyá lọ rí doctor yìí. Ó wà ní ọ́fíìsì ẹ̀.
The world is looking empty, and I am so blank in my head. 'Cause no one thinks the way I think.
And so, Daddy, mo feel pé Tiara Olúwa ní èèyàn tó máa súnmọ́ gan, tó jẹ́ pé àwọn nǹkan tó wà lọ́kàn ẹ̀ á lè máa pọ̀ ẹ̀ kó má lọ ṣe rẹ̀ léṣe. Daddy, mi ò wá mọ̀ bóyá ẹ lè permit mi kí n jẹ́ nìyẹn, kí n súnmọ́ dáadáa, kí n máa monitor ẹ̀.
Jẹ́tí.
Sir.
Ò ṣe. Yorùbá ní ká pẹ́ mọ́ nínú oko lá, ká sè é nínú oko làṣà, oko ẹ̀ mọ́ lẹ́mọ́ gbà lọ. Oh, understand?
Kò yé mi, sir.
Ìtumọ̀ tí mò ń sọ ni pé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti wù bẹ́ẹ̀, ó mọ̀ yẹn náà.
Ìyẹn yé mi.
Ìyẹn yé ẹ.
Yé mi.
Oore ló ṣe fún mi. The most important thing in life is happiness. Nígbà tí inú èèyàn bá ti dùn, ìgbà yẹn ni gbogbo nǹkan máa lọ déédéé. Tó bá jẹ́ pé kó wà pẹ̀lú ẹ̀, kó súnmọ́, ló máa múnú ẹ̀ dùn. Tínú ẹ̀ báyìí ti dùn, inú tèmi náà máa dùn. Mo fọwọ́ sí i.
Ṣé sir.
Ilé nílé ẹ̀.
Thank you, sir.
You are free to be here 24 hours. Mo wà nílé o, mi ò sí nílé o. You have an unhindered access to my house.
Ah, thank you, sir.
Ṣé o ti gbọ́?
Thank you, sir.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Yes, sir.
Ó wà ní bedroom lọ́ba.
Ah, thank you, sir. Ẹ ṣé, sir.
Ṣé o ti mọ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣé, Daddy.
Ṣé o ti mọ̀ bẹ́ẹ̀?
Mo bẹ̀ sir.
O ti ń dọ́gbọ́n wá kó o tó gba permission. O ti mọ bedroom ọmọ kí wọ́n fẹ́ ṣe ẹ̀tìjọ́ mature. Ẹ̀ eré orí igi. Orí tá a fi ṣe wé. Ìyàwó méjì mo fẹ́. Mi ò má dì, mo fẹ́ yàwó méjì. Ṣáṣe jẹ́jẹ́.
Okay. It's okay. So, Tiara, how are you feeling today?
Doctor, I'm not feeling good. Like, it just seems like I'm going crazy every day.
Okay.
Ẹ ní believe pé mo rí mọ́mì mi 2 days ago. But ìgbà tí mo máa fọwọ́ kan ẹni yẹn, ẹlòmíì ni. Like, I know who I saw. Mọ́mísí mi ni mo rí. I saw her.
Calm down. It's okay. It's okay. Let's begin your session. I'd like you to feel relaxed. Now, sit well. Relax your back. Now, I want you to count from 50 to 0 in your mind. You see, I want you to feel the loud silence, the breeze that comes with it. At this point, don't think of any other thing. Make it blank, your mind. Tiara, let's go back to that day, that very big day. Ọjọ́ tí mọ́mí kú, kí ló rí?
I see myself and my mommy running.
Mo gbé, mo dáràn, mo gbé, mo dáràn o. Kí ni mo ṣe fún ọmọbìnrin? Kí ni mo ṣe fún ọmọbìnrin? Àti ìgbà tọkọ bá ti fẹ́ wọlé, mi ìró bí ro, mo fà á mọ́ra bí àbúrò ni, mo mú bí àbúrò mi ni. Yá yé mi ò, irú ìrìnàjò wo lọkọ wa wá rìn báyìí o? Mi ìró bí ro láti ìgbà tọkọ wa ti fẹ́ wọlé o. Kí ló máa wò? Kí ló tó fi ní kó wá pa mí? Kí ni mo ṣe fún tó tún ní kó wá pọ̀ mọ́ mi? Ọkọ mi dẹ̀ ní òsín léyìí Ọlọ́run. Kí ni mo fẹ́ ṣe o? Kí ni mo ṣe o? Tiara, Tiara, wake up. My darling. Yeah, nothing, nothing. We're going somewhere now. Okay. Yeah, and jáde. And lọ bí kan ni. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. And lọ bí kan ni. You have to change your clothes now. Oh, yeah. Put on this clothes. Oh, mo dáhùn. Mo dáhùn. Mo dáhùn. Oh, Tiara. Oh, yeah. Oh, yeah. Put on this clothes. Oh, yeah, waist. Oh, mo dáhùn. Mo ti jẹ gbèsè. Kí ni mo ṣe fún ọmọ orí yìí o? Ọlọ́run. But you go before it's too late. We have to leave this place. We have to leave this place. Oh, mo gbọ́, mo dáná. Ọmọ mi o. Oh, yeah, I just it. Mo dáná, mo dáná, mo dáná, mo dáná, mo dáná. Yẹyẹ tọwọ́ bọ́ ọkọ mi, tọwọ́ bọ́ o. Second, oh yeah, second, oh yeah, oh yeah.
Ayahuya,
Ayé mi o.
ayahuya,
Ta ni mo fẹ́ pè?
naka nomado.
Baby.
Singana hayaluini kana mana na sinawa. Àánú ṣe mí pé kò sẹ́ni tá lè finú tọ́ mọ́. Ẹ̀yin nigi tó yẹ kó gbé nírò, ṣùgbọ́n kìkìdá ẹ̀gún lẹ jẹ́. Ẹ̀yin ló yẹ kó fẹ́ wá lójú, ṣùgbọ́n àtàlẹ́ fi sẹ́nu. Àṣọ́nílé kejì ò fojú rere wo ni.
Why are they running?
Mo rí àwọn ọmọkùnrin kan tí wọ́n sáré tẹ̀lé wọn lẹ́yìn.
Seems like they are being chased.
Okay, so Tiara, carefully look at the environment. Kó dẹ̀ fún mi ní every detail. Nǹkan tó bá wà ní àyíká ẹ̀, kí ló rí?
I see blood. I see blood.
Okay.
My mom is dead. I see blood.
Tiara, I'm gonna wake you now at the count of three.
I see blood.
It's okay. It's okay. I'm with you. I'm with you. It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. You're fine. You're with me. You're with me. Pẹ̀lẹ́. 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 Ṣorí ń sìn wípé improvement ti wà. Oh, you went deeper. Ó rí ju bó ṣe máa ń rí tẹ́lẹ̀ lọ.
Doctor, did you just say improvement?
Yeah.
I didn't see any improvement. Same thing tí mo máa ń rí tẹ́lẹ̀ náà ni mo ń rí.
Same thing kọ́ ló rí.
Oh, no.
Because you were almost having an attack. It's not same thing, but calm down. Hmm? And I want you to promise me. Gbogbo medications there, kó máa lò wọ́n bó ṣe yẹ kó lò. Ṣó ti gbọ́? Má miss wọn. Hmm? Ṣó dẹ̀ máa bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣeré? I don't want you to isolate yourself. You need to mingle with people, ṣeré, báwọn ọ̀rẹ́ jáde, àwọn tó ti mọ̀ tipẹ́, àwọn tó mọ̀, people you can trust. Bá wọn ṣeré, ṣó ti gbọ́? Because isolating yourself will only make things worse. It doesn't help. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
Better. You're doing well. You're strong. You're strong.
Hi guys. Hello. Ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ wá mi wá lálẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé dádì ò sí nílé, step mom náà dẹ̀ ti jáde. So mo dẹ̀ feel pé since tó jẹ́ mi nìkan mo wà nílé, a ní ìdá tí lọ club ká tó ṣe fàájì. So right now, we are going to go into the dancing floor.
Yeah.
Okay, let me say ẹ já ṣe karaoke. So, ta ló lè connect? Ah. Aunty Fiyin, ẹ̀yin ẹ wọ kitchen, ẹ bá wa kó drinks, ó ti yé yín, tẹ́ bá ti padà dé kẹ́ wá join wa. Ó yá, ta ló fẹ́ connect náà? Ṣebí wọ́n mọ orin kọ náà?
Of course.
Kọrin fún wa.
Okay, let me.
Kò sí wàhálà. Since tóun ti mọ orin kọ, káwọn ẹni tó máa lùlù sí ló kù.
Ah, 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 irọ́ o, ìlú báwo? Ẹ máa sọ gbogbo ẹ̀ di local thing. But you actually know pé mo mọ̀ nípa music producing now and I have some bad beat here. Máa play ẹ̀ so you will sing. Ó yá.
Aunty, over to you.
Okay. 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 Bóyá kí n kọ love song. Are you guys okay with it?
Anyone.
Okay.
Okay.
Let's go.
Okay.
Olómi.
Huh.
Onítèmi.
Wo tó tó jàre. Ah, a ní ká catch fun, ká jó, ká ní good time, ń kọ olómi. Ta ló break heart ẹ? Ẹ wo, bóyá ká play orin, ká jó, àbí kí lẹ fi hàn?
I think that one is better. Mo máa need láti play by.
Why you dey underrate the boy? My lady put trigger ìbọn. Throw me one bullet, oh, you go know say I'm a conqueror. Chill with me, má lọ máa tẹ̀lé àwọn tó máa rún ẹ mọ́ kànáà. Ọ̀rà ọ̀rà ó jẹ́ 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 jẹ́. Wọ́n ní lágbájá ló ń fẹ́, bọ̀dá ẹ ló ń do. Na kọ́níkọ́ní love she dey play me yé, àmọ́ pé mo rògo. Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn. Àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì. Tọ́fì láyà ní di gíláàsì. Bèrè lọ́wọ́ fresh out jí máa sùn. Àtòrò ni mo ti jí no sleep. Ó ní ó di dandan túláàsì. Tọ́fì láyà ní di gíláàsì.
Wonder, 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 oh, I she do me wonder, oh, I no believe her for another man. Oh.
Yaluwi kana mana oya na sinawa. Àìṣe kò sẹ́ni tá lè finú tán mọ́.
Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣe ni. Ó ṣe jẹ́ pé wọ́n jó ẹni tàwa bíbá yẹn. No, it's getting too much.
Ẹ̀yin nigi tó yẹ kó gbé nírò, ṣùgbọ́n kìkìdá ẹ̀gún lẹ jẹ́. Ẹ̀yin ló yẹ kó fẹ́ wá lójú,
O ò lè pa mí kó wá gbélé ayé. You have to die.
No, èmi kọ́ mọ́ mi.
ṣùgbọ́n àtàlẹ́ fi sẹ́nu.
I did not kill you.
Àṣọ́nílé kejì ò fojú ire wo ní ìyá.
You killed me. You killed me. You killed me. I said, ìwọ ló pa mí.
Hallelujah.
Èmi kọ́ ni mo pa ẹ́.
Hallelujah. Not me. I love not not.
Kill yourself.
Níbo láyé yìí wọ́n lọ?
Para ẹ.
No, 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 I don't want to die.
Ayé yìí dorí kodò.
No!
Kí ló ń jó wa lọ ta kò lè fi jó?
Sarah, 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 kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Talk to me, no, talk to me.
Mommy, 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 mommy.
Eh? Mami dà. No, Sarah, wo mi, daddy ẹ̀ rè mí ni, daddy èmi ni.
Mommy, wọ́n sọ pé àwọn fẹ́ pa mí.
Ẹ ok, má wo bẹ̀, má wo bẹ̀, má wo bẹ̀.
You said she was okay.
No, wo bí, wo bí, Tiara, farabalẹ̀, farabalẹ̀. Ok, mo ti cover, mo ti cover. Kò sẹ́ni tó lè pa ẹ́. Wo bí, wo bí, wo bí, kò sẹ́ni tó máa pa ẹ́. Kò sẹ́ni tó máa pa ẹ́. Come, come, come. Báwo, báwo bẹ̀, báwo bẹ̀, báwo bẹ̀, báwo bẹ̀, báwo bẹ̀, báwo bẹ̀, báwo bẹ̀. Tiara, Tiara, that's take, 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 take. Wo bí, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Sórí o kàn assume. Assumption ni, kò sí ìyá ẹ̀ ò lè pa ẹ́. Òbí òfin pààyàn. Ok, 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 ok. Jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Ọ̀yá, dìde, dìde, dìde. Kọjú sọ̀rọ̀ yẹn. Yíyọ ọ̀rẹ́ ẹ̀ ọ̀yá, dìde, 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 má rí, dìde. Ọ̀yá, báyìí, straight, dìde. Ọ̀yá, má wẹ̀yìn, má wẹ̀yìn, má wẹ̀yìn, má wẹ̀yìn, má wẹ̀yìn, má wẹ̀yìn, má wẹ̀yìn.
Ah ah, kí ló dé tó ṣe pẹ́?
Mo máa kàn bá ọmọ ọ̀dọ́ yẹn sọ̀rọ̀ ni.
Ìwọ àti Fìyìn.
No.
Ṣé kò sí?
Not really. It's just I'm feeling funny about that girl. Like I don't trust her.
You don't trust her. Ṣé o ti rude ni? 'Cause mi lè imagine reason tó ṣe sọ pé o trust her.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo fẹ́ wọ kitchen lẹ́ẹ̀kan yẹn? Tó rí mi, she was shocked. In fact, ńṣe ló ń gbọ̀n. But I don't know, there's just something about her that I don't trust. I don't trust her.
Fiyin has been staying with us for as long as I can remember. She's not capable of doing anything till that. Nah. No.
Okay. So that's so bad. So, kí ni mo miss while I wasn't here?
You will not believe that I had one of my crises again, and this time, our girls, they came for girls' night, and everything just went blurry, and boom, that was the last thing I could remember. Like, oh, ó tẹ̀lé sún mi, ojú tì mí gan. Àrùn tó ń ṣe mí, ìdójútì ńlá ni o. I don't know why I'm so cursed. Like, ah, mi ò mọ ẹni tí mo ṣẹ̀. Ká ní mo mọ ẹni tí mo ṣẹ̀ ní ṣebí màá tiẹ̀ lọ bẹ̀bẹ̀.
Don't say that. You are not cursed. The Tiara I know is an amazing woman.
Then, kí ló wá ṣe mí? Kí ló ṣe mí? I'm very sure that tó bá yá ìwọ náà ó máa fi mí sílẹ̀, ó máa fẹ́ lọ. You just say all this to console me.
Babe, come here. Come here. Look into my eyes. All right? Mi ò lè sá lọ fún ẹ. Ṣé ò ń gbọ́ mi? Inú crisis yìí náà ló wà tí mo fi meet ẹ. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó dá ẹ ó mọ nǹkan tó ń ṣe. Kò lè gbé nǹkan tó ju tẹ̀ lọ fún ẹ. And this is just challenges. It will pass. Kò yẹ. All I just want you to do is just see me as a shoulder you can cry on. I will never leave.
No one sees what I see. Ooh, eh, eh. I'm losing my sanity, losing my sanity, losing my mind, losing my mind, losing my sanity. The world is crumbling. I'm losing my sanity, losing my sanity, losing my mind, losing my mind. I'm losing my sanity, losing my sanity.
So, Tiara, what can you see?
The world is crumbling.
I see my mommy holding on tight to me.
Okay. Check the environment. What exactly can you see?
We keep running.
Okay.
We stop now.
Mummy, ẹ dúró náà, níbo là ń lọ tá a sáré látàárọ̀?
My darling, we have to run. This place is not working for us. We have to run now.
Mo fẹ́ lọ rí daddy mi.
Àwọn ọmọdé dáadé later. Ọmọdé wọ́n ní wọ́n ọmọdé dáadé later.
Fẹ́ lọ rí daddy mi.
Wọ́n ọmọdé dáadé later. Wọ́n ọmọdé dáadé later.
All right. So what happened?
No, I killed her.
Ayahuya, Ayahuya, naka no mano. Singana haya lui nikana mana oya na sinawa. Àánú ṣe mí pé kò sẹ́ni tá lè finú tọ́ mọ́. Ẹ̀yin igi tó yẹ kó gbé ní ró, ṣùgbọ́n kìkìdá ẹ̀gún lẹ́jẹ́.
Ó máa yí ti kú ṣá. Movement. Gbọ́mọ yẹn fún mi.
Ẹ̀yin
Action, action, gbọ́mọ fún mi jọ.
kó fẹ́ wá lójú, ṣùgbọ́n tálẹ̀ fi sẹ́nu.
I killed my mommy.
You pushed her?
I pushed her to a moving car.
Go on, go on.
I killed her.
Don't stop.
I killed her.
All right. I'm going to wake you now at the count of three. It's okay. It's okay. Sórí gbogbo nǹkan tó rí yẹn, àwọn nǹkan tó ṣe ni. Wọ́n pé mo sọ fún ẹ pé ṣé ẹ̀mí ẹ lè gbé tó bá rí nǹkan tó ṣe. But don't feel too guilty about that. But for real, ìwọ ló pa mọ́ mi. But it's okay. It's okay. It's okay. Ṣó ti gbọ́? Ìwọ ló pa mọ́ mi. Hmm? Ṣùgbọ́n ìwọ ló pa wọ́n. It's okay.
How is that even possible? I cannot kill my mommy.
It's okay. It's okay, but you saw it yourself. Now sit up, sit up, sit up, sit up, sit up, sit up. It's okay. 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 Let me call this file be here. Ah, Tiara, ó tún padà ni.
Ṣálákọrí ọmọ yẹn tó ti débi lẹ́nu ẹ̀.
Ah ah.
Hi.
And here comes my sweetie pie. Mwah.
Ibi ló gbọ́kàn wa kan,
Good to see you.
You too.
So I abandon me.
èrò èrè kan kò sí lọ́kàn wa.
Ètò bẹ́ẹ̀. So, what's good?
Yeah, everything is good and things are going according to plan.
How far lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀?
And here comes. So, ó mọ̀ pé o kàn wá lásán. Tó bá ti wá báyìí, ó wá bá mi ṣeré ni.
Ó ti mọ ẹ lára.
Ah, ah.
Mo ti jẹ́ kó dùn mọ́ ẹ. Ó ti mọ ẹ lára.
Ta ló máa nírú ẹ tí ò ní dùn mọ́?
Ọ̀rọ̀ ọmọ ni mo ń bí ẹ, nǹkan mi ló ń sọ.
Mo fọ̀rọ̀ mọ́lẹ̀ o, jẹ́ kó máa ṣe eré tí ẹ lọ.
Káwá dẹ̀ máa béèrè àníyàn tiwa lọ. Ṣé ká lo couch ni àbí kí n gbé ẹ lọ sí usual place?
Èwo ni ti couch? Ṣé o rí pé mo ti advance ju couch?
Ó máa ń dùn lórí couch. Ah, ó ti yé mi, ó ti yé mi. Ọmọ mi.
Ó ń go close for the day jàre. Bí ìyá Kẹ́mi ṣe ṣe nìyẹn o. In fact, èmi kàn sọ pé nígbà tí Diola ń sọ fún mi náà, bí ìyá Kẹ́mi ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn.
Ìyá Kẹ́mi ṣì ń wẹ̀ yìí náà.
Ṣó lè change? Èmi ti sọ fún Trendy pé èmi àti ìyá Kẹ́mi ò lè ṣe mọ́ láyé láyé.
Kill yourself. Kill yourself!
Ìyá Kẹ́mi ò lè change. Èmi sọ fún Diola pé kó.
Ẹ káàsán ma.
Hello.
I want you to kill yourself.
Ṣé o
Ohun tí ara kọ̀ mọ́ gbọ́ yẹn. Kí ló ṣe?
Ẹ bá gbà mí, ẹ wo làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ṣó ṣe ń wá bí ní o ṣe ń gbọ́rú ẹ̀ ni? Èwo ni kí ló ṣe? Ṣé o mọ ohun tó ṣe ni?
Tara, Tara, what's wrong?
Ètò kí n tèmi. Ṣé mi mo ó bí mo ṣe sọ̀rọ̀ pátí eléyìí ó máa yàtọ̀. Ó máa yàtọ̀ gidi ni wọ́n gbọ́dọ̀ dá wa mọ̀ ń bẹ̀.
Mo trust ẹ, ọ̀rẹ́ mi.
Wọ́n gbọ́dọ̀ rí wa pa wọlé adé.
Tara, Tara. Fuck. What is this? Tara!
Bẹ́ẹ̀ ni, tá a bá wá fẹ́ lọ jó lásán, wọ́n gbọ́dọ̀ mọ̀.
Oh my God, why now? Kí ló ṣe máa lọ mú nǹkan? Eh? Mọ́mí, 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 Tiara ni o, Tiara ni. Mo kàn bá tó ń bleed ní yàrá ni. A ní láti gbé lọ sí hospital mà.
Èyí ọmọ yìí ti padà para ẹ̀. Èyí Ọlọ́run.
Ah, mọ́mí, kí lè ń sọkún tí ìkú náà? Ẹ jẹ́ ká gbé lọ sí hospital.
Ìwọ ọmọkùnrin yóò máa kí ń gbọ́ràn. Wọ́n sọ fún ẹ pé èyí tó ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu yìí ó ti kú tó already. Òun sọ pé kò tí kú, ká gbé lọ sọ́sibítù. Jọ sọ fún mi, ṣó fẹ́ jí ni tó bá kú ni?
Ah, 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 ìkànnì yìí o, ìkànnì yìí Ọlọ́run. Ah, mọ́mí, ẹ tẹ̀lé mi o, ó máa lẹ́yìn o.
Èrò ibi ló gbọ́kàn wa kan. Èrò rere kan kò sí lọ́kàn wa. Ṣùgbọ́n rántí
Àbórí mẹ́zàyà ó dédé lọ́kùnkùn kan. Kò mọ bọ́rọ̀ ṣe jẹ́, kò mọ bí nǹkan ṣe jẹ́, ó ń fèkì láì, ó ń ṣe bí màdá.
pé lọ́mọ ẹyẹ lóró. Ó yẹ kó padà bẹ̀rẹ̀ rẹ̀ wò kó wò bó ti rí náà.
Poison tó mu yẹn kò tí ì affect ẹ̀ kó tó di pé ẹ̀rọ ọ̀ṣẹ́ wá síbí. But Tiara, kí ni nǹkan tó rò tó fi lọ mu poison? Torí mi ò get ẹ̀.
Ẹ bá mi sọ fún dókítà, ẹ bá mi sọ fún un.
Ẹ rọra sà, ẹ káàbọ̀ sà.
Kó tó pẹ́ kó tó ṣílẹ̀kùn.
Ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, ṣọ́wọ́n màdàmú ti pè yín?
Màdámù wo?
Ẹ màdàmú, ẹ nítorí ìgbà tí mo ń bọ̀ láti ibi tí mo ti lọ ra nǹkan, òun ni mo pàdé àǹtí tí ara lọ́nà tí ọ̀rẹ́ wọn gbàgbàrà yẹn gbé wọn jáde pẹ̀lú ẹ̀jẹ̀ lẹ́nu. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀jẹ̀ lẹ́nu Tiara mi. Ọ̀rẹ́ ìgbàgbàrà, ọ̀rẹ́ ìwo nìyẹn?
Ẹ ọ̀rẹ́ wọn ọkùnrin yẹn.
Jẹ́tì.
Bẹ́ẹ̀ ni, àwọn bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀jẹ̀ lẹ́nu. Ẹni mo náà wá lọ.
Wọn náà ti gbé wọn lọ sí hospital.
Okay, you can go, you can go.
Mo ti gbọ́ sà, ẹ tètè pè wọ́n o.
Tiara, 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 Tiara. Irú wàhálà wo lọmọ ìkó ló ń kó rẹ̀ sí tó tẹ̀ tó kó mi náà sí báyìí? Ẹ́ kí ló tún fa ẹ̀jẹ̀ lẹ́nu báyìí?
Ó dáa pé fóònù yín ń dún.
Ah, daddy náà ni.
Okay, yeah, dad.
Hello, daddy.
Hello, Jẹ́tì. How are you? Ń gbọ́, kí ló ṣe Tara Olúwa?
Ah, daddy, Ọlọ́run ló ní kí n tètè dé. Nǹkan mi làbá máa sọ ẹ̀.
Àní kí ló ṣe é?
Níṣẹ́ ni Tiara lọ gbé poison mu ọ.
Ó gbóògùn jẹ. Ó gbóògùn jẹ. Kíkíkíkíkí ìwọ náà wò, kí ló máa ṣe ṣe báyìí fún mi? Ẹ kí ló máa ṣe ṣe báyìí fún mi? Why? Ok, báwo la rẹ̀ báyìí?
Dókítà sọ pé ó ti wà okay.
O sure? Àbọ̀ ń tàn mí ni. Ok, bá ń gbé fún dókítà.
Okay, hold on, sir, hold on, sir.
Oh, daddy fẹ́ bá mi sọ̀rọ̀. Hello, sir. No, sir, Dr. Bayo ni, sir.
Ṣé wa ok? Ẹ gbọ́, kí ló ṣe ọmọ mi? Báwo dẹ̀ ni condition ẹ̀ báyìí?
She's okay now. Medically, she's okay now. Mo tiẹ̀ ń wò pé bóyá kí n discharge ẹ̀ léni sọ́la ni kó máa lọ sílé, sir.
Ó ti wà ok.
Ó ti wà okay.
Mo ti wà okay.
Kó ṣe Tiara ló ń sọ̀rọ̀ pé òun ò tí wà okay, òun ò lọlé, òun ò lọlé.
Ohun ẹ̀ ní, but you are okay, ó ti wà okay, sir.
Mo wà okay.
Okay, ẹ má dà mí lórí irú. Ẹ̀yin ló ti wà okay, òun ló wà okay.
Maybe ó sì fẹ́ take some rest ní bíbá ẹni sir, mi ò mọ̀ sir. Mi ì mọ̀.
Tẹ́ ẹ bá force mi, tẹ́ bá ti ń lọ lọ́nà, màá máa lọ bọ́ sẹ́ni mọ́tò.
Ah, ẹ sir.
All right. Ẹ wo ìgbà tó bá tẹ́ lọ́rùn ní kẹjẹ kó wálé o. Anytime tó bá ti tẹ́ lọ́rùn ẹ̀yẹn má worry. Ẹ bá mi gbé fóònù fún màmá ẹ.
Okay, kí n gbé, okay sir.
Hello, Daddy. Ẹ wọ́n sáré bọ́ta nísìnyìí. Ẹ jẹ́ kí n gbé fóònù bá wọn sà. Ẹ hold on.
But Tiara, kí ló dé tó sọ pé ó ti wà okay, ó ti wà okay now?
Báwo ni? Ẹ kí ló tí mò ń pe fóònù tiẹ̀ tó gbé? Ìwọ lẹ́ kí n máa bá sọ ọ̀rọ̀ tí mò ń bá àwọn èèyàn sọ yìí náà. Mo lọ sọ́dọ̀ dentist. Ok, kí ni wọ́n á pe condition yìí ẹ̀ báyìí? Wo ọmọ ẹ lóun ò tí wà lé o, ó lára òun ò yá. Dókítà dẹ̀ lára ẹ̀ tí yá. Ẹ wo ẹ jẹ́ kó máa kọjọ máa kópa, owó ló máa jẹ, jẹ́ kó wà lórí bẹ́ẹ̀dì. Ìgbà tó bá tẹ́ lọ́rùn kó máa bọ̀ nílé. Ẹ ìwọ máa bọ̀ máa bọ̀, tó bá dé àmà àṣìyànjú yòókù.
I've been thinking and so bothered.
All right. Ó ṣe.
I've been searching through my mind if I'm insane.
Ẹni tó bímọ ọmọ ló máa pa. Ẹni tí ò bí ọmọ ló máa pa.
If I'm insane.
Iṣẹ́ mi gan fúnra mi ṣó máa gùn báyìí.
I've been wondering.
I want to go home. I want to go home. I want to go to my house. I want to go home.
Tiara, kí ló ṣẹlẹ̀? Ariwo ẹni mò ń gbọ́ ni mo fi ń bọ̀, kí ló ṣẹlẹ̀?
I want to go home. I want to leave this place.
Bọ̀ kò tí ì ju 3 hours lọ tó sọ pé ò lọlé, kí ló tún ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
I want to go home. I want to go home.
Okay, calm down. Eh?
Ohun Tiara ni mò ń gbọ́ láti ta yẹn, kí ló ṣẹlẹ̀?
Yes, I want to go home. I want to go home.
Never knew this is what life is all about. Would star ever shine? 'Cause darkness is everywhere. Yeah, I am losing my mind. I am losing my sanity.
Come in now. Come inside.
'Cause I don't think no one knows what I'm passing through. Who is gonna come to my rescue?
Tiara, come inside. Come in.
Oh, yeah. Who is gonna come to my rescue?
Tiara, come in.
Oh, yeah, yeah. Who is gonna come to my rescue?
I told you I don't want to come to this house.
I see alone, I think alone, I bear my pain myself.
I'm always scared when I'm here. Tí bá ti wà nínú ilé, àyà mi máa ń já.
Tiara,
The world is looking empty,
ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. This is your house.
No, I don't want to stay here.
and I am so blind in my head.
There's nothing scary here now.
'Cause no one knows the way I
You don't understand.
Come, come, come here.
think.
Come, come, come now.
No.
Ẹ ọmọ kan tó ṣẹlẹ̀.
No one sees what I see.
O ní láti rest ni. Ṣùgbọ́n you need to rest.
Losing my sanity, losing my sanity, losing my mind, losing my sanity.
Tó bá ti rest, o máa wà okay. Your house, even èmi gan tí mi ìgbélé yín, I'm comfortable here. There's nothing here.
The world is crumbling.
No, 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 no. Come on.
I told you to take me to your house.
Don't just don't. It's okay.
Losing my mind, losing my losing my sanity.
It's okay. It's okay. Nítorí ó rẹ̀, o ní láti rest ni. Yeah, come, come. Let me put you into bed.
The world is crumbling.
Come, come.
Yeah.
Come, come. Hmm?
Mouthfuls of darkness only people
Kò sí nǹkan kan náà. Ṣé bí mi mo wà pẹ̀lú ẹ̀yà? I'm not going to leave. I'll stay here with you.
The road is so difficult for me.
Mo máa dúró tì ẹ́ ní jókòó, jókòó.
Yeah.
All right? Just lay down, lay down, lay down.
And I don't know what to do again.
Lay down, Tiara, lay down. It's okay, it's okay.
I've been thinking and so bothered.
It's okay.
I've been searching through my mind if I'm insane.
All right? It's okay. Just lay down. Tiara, I'm not going. I'm here. Mi lọ bí kankan, mo wà pẹ̀lú ẹ.
If I'm insane.
Ṣùgbọ́n, ẹ̀hẹ́n kan, just lay down, lay down.
I've been wondering if I'm insane.
Pẹ̀lẹ́. I'm here. O kàn ní láti rest ní, ṣùgbọ́n.
I've been thinking if I'm insane.
Kò sí nǹkan kan. There's nothing here. There's nothing here. Kò sí nǹkan kan. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Never knew this is what life is all about.
Just lay down. Lay down. Lay down.
Would star ever shine?
Pẹ̀lẹ́.
'Cause darkness is everywhere.
Should I sing you a song? Hmm?
Yeah, I am losing my mind.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Should I sing you a lullaby? It's okay. It's okay.
I am losing my sanity.
Ìkúnlẹ̀ abiyamọ o. Àǹtí Táyà, màdàmú.
Ah, mo dárùn. Màdàmú ẹ̀ẹ́dẹ̀ jọ torí ọlọ́wà. Àti Táyà, àti Táyà, màdàmú ẹ̀ẹ́dẹ̀ jọ. Ẹ jọ̀ọ́, ẹ bá ń súnmọ́ wọn.
Táyé ò máa ṣe é kí n súnmọ́ kó bẹ́ẹ̀ lù mí, kó ya mí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ìwọ ò lè súnmọ́.
Ẹ má tiẹ̀ súnmọ́ wọn ṣá. Àti tí ara ìkúnlẹ̀ abiyamọ. Àti Táyà, àti Táyà, ẹ mo máa dáràn ìkúnlẹ̀ màdàmú ẹ̀ẹ́dẹ̀ jọ torí Ọlọ́run. Àti Táyà, ìkúnlẹ̀ abiyamọ. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe ń ṣe yín? Ẹ tí ẹ wojú mi, ẹ bá mi sọ̀rọ̀. Dájú, ẹ má wọlé sá o, ẹ má wọlé sá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Àti Táyà nìyẹn, bóyá ṣe látàárọ̀ nìyẹn, wọ́n kàn ń forí gbógiri káàkiri látàárọ̀, wọ́n ṣe wọ́n ràn wọ́n káàkiri inú ilé ni.
Kí ló ṣe? Ọmọ tèmi ń ṣe wọ́nranwọ́nran.
Ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹ má bínú.
Ṣo gbádùn ṣá? Ẹ bọ̀, kí ló tó jókòó báyìí? Ṣé bá bí amọ̀ ni ẹ? Ọmọ ń ṣe báyìí ò dẹ̀ jókòó. Ṣé kò yẹ kó súnmọ́ kó dìímú ni?
Kí n di ọmọ mú kó wá bù mí jẹ.
Ẹ ṣé kó bù mí jẹ ni?
Lọ́rọ̀ kan ṣá, ọmọ mi ti ya wèrè.
Èmi ò sọ bẹ́ẹ̀ o, àmọ́ ìwọ náà lọ gbé, bí wọ́n ló bí ọ gbé náà.
Ẹ rà sá o.
Ah, doctor, ṣé ẹ bínú pé ó pẹ́ kí n tó yọjú sí yín?
It's okay. Ẹ ṣé, báwo lára ti ara Olúwa?
Ah, nothing more than the usual.
Ó pẹ̀lú ìdí tí mo fi sọ pé kẹrí mi. I don't know. I just feel something is not right.
But doctor, sorry to interrupt you. Ẹ jọ̀ọ́, ta ni man tí stepmother tí ara ń bá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn?
His name is Dr. Madeshola. He's Tiara's therapist.
Okay.
Mo ti notice pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ láàárín òun àti stepmother Tiara Olúwa. Mo ti try láti béèrè fimúfínlẹ̀ bóyá ó ní section pẹ̀lú doctor ni, but obviously no. Now, mo mọ̀ pé something is going on between them. Nǹkan tó ń go on is what I don't know. Sherry, èmi ni family doctor àwọn Tiara tipẹ́tipẹ́, so I know Tiara Olúwa very well. I am not sure she's in a safe hands.
Ẹ doctor, kí lẹ fẹ́ kí mi ṣe? I'm ready to do anything. I care for her.
Kí ló lè ṣe? Okay. You're going to have to do me a favor.
Yeah, anything.
The favor is, please, keep an eye on Tiara Olúwa and the stepmom. Nǹkan tó ń jẹ, nǹkan tó ń mu, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, bó ṣe ń sùn, gbogbo nǹkan tó ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣọ́ movement wọn, especially the stepmom. Èmi bíbáyìí, màá máa ṣọ́ Dr. Madesola títí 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 tá a máa fi rí nǹkan tó wà hidden.
That's very good. Èmi gan mo ti practically sọ bẹ́ẹ̀ dílé mi. So I'll keep an eye on things. I have some suspicion about inú ilé yẹn. Some things it just doesn't add up. But I haven't gotten my hands on it yet. So, but I'll keep my eyes open and màá dẹ̀ máa ṣọ́ wọn.
Okay, that's fine. Thank you so much for your understanding.
Ah, doctor, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi o. Thank you.
Olúwa ló lọ́pẹ́. And thanks for coming as well.
Ah, my pleasure. As long as kọ́mọ yìí ká rẹ̀ tiẹ̀ yá, kó wà okay.
Yeah. Don't worry, she's going to be fine.
Thank you so much, Doc.
You're welcome.
Ah, thank you.
Okay. Ẹ ṣé gan.
All right.
Yeah.
I'll be.
No problem.
Ọ̀bẹ bàbá bọ́ọ̀lù ọ̀bọ ọba, a ó bá bàbá bẹ ọba.
Say it again. Say it again. Make it faster. Make it smooth.
Okay, let me. Ọ̀bẹ bàbá bọ́ ó ba ọ̀bọ ọba, a ó bá bàbá bẹ ọba.
It's not fast enough.
Oh, ọ̀bẹ bàbá bọ́ ó ba ọ̀bọ Ọba, a ọba, bàbá bẹ́ẹ̀, ọba.
Okay. You got it. But n ta máa ń sọ fẹ́yìn ọmọ yìí nìyẹn. Ẹ ti pa àṣà wa rẹ́, ẹ ń sọ èdè wa mọ́. English ní gbogbo ìgbà, English vocabulary English ni. Eh?
Don't worry. Okay. Ṣebí ìwọ gbọ́ Yorùbá dáadáa àbí? Ó yá, mo fẹ́ sọ ẹyọ kan sìn. Ó kó bàtà bàbá Fálétí, ó fọ́ bàbá Fálétí létí.
Ó kó bàtà bàbá Fálétí, ó fọ́ bàbá Fálétí létí. What's that?
It's because I did not look for in tó strong, tó le gan-an.
Ó gbèdè, ṣé ìwọ ò mọ̀ pé n tó lùkọ́ bá mọ̀ ló ń kọ́ akẹ́kọ̀ọ́?
Ah, inú mi dùn gan lénìí. Ó ti pẹ́ tí mo ti rẹ́rìn délẹ̀ délẹ̀ délẹ̀. Ah, jẹ́ tí Olúwa, thank you very much.
Don't mention it. That's why I'm here, to make you happy. Hmm?
Thank you. Sorry, mo ti gbàgbé láti lo oògùn mi látàárọ̀.
Oh, tí ló wẹ́?
Can you help me take it from that drawer?
Níbo ló wà?
Ó wà ní drawer bẹ́ẹ̀.
Ṣé drop bí?
Yes.
Ah. Oh, ó ti jábọ́ ṣá. Ah.
Mo máa fẹ́ lò ó sìn báyìí. Anyways, ẹ̀ bá mi mú ìtọ́jà bọ̀ yìí kí sáré.
No, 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 no. O lè lónà, ó ti dànù.
Why now?
Ó ti wà contaminated, kò ní ṣiṣẹ́.
Ah, owó tí dáàdì fi ń ra ó pọ̀ gan-an.
Ọlọ́run á bless daddy, wọ́n máa rà mí eléyìí tí ó ti bàjẹ́.
Ah, oh, kí ni màá lò lé ní báyìí?
Kò ṣe é lò mọ́, kò ṣe é lò mọ́. It's okay. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Did you know that our body is 80% water? All you need is water. Ṣé tó bá mu omi báyìí, ó máa replenish body ẹ̀.
I got you.
What?
Replay that replay, yeah.
What, replenish?
Kí ni Yorùbá ẹ̀? Ṣebí o mọ Yorùbá dáadáa. Ó yá, tell me.
Má gbà mí now.
I got you. Ah, hi girls.
Wọ́n sọ tí ara báwo ni?
Ah, Moyin, gbé mi. Ṣé báyìí girls ni mò ń kí now? What's going on?
Tiara kásùn.
Ah, ah. Moyin, kí ló ń ṣẹlẹ̀ now? Kí ló ń ṣẹ̀yìn girls yìí? Anyways, there's a new movie at the cinema, so mo feel pé ká lọ wò. Are you girls in?
Wo ò ní bínú ni. Èmi àti Fisáyọ̀ a fẹ́ lọ sọ́dọ̀ mọ́ mi and mi dẹ̀ ní fẹ́ pẹ́ débẹ̀, so má bínú ṣùgbọ́n.
Ah, Moyin, wọ́n kọ́. Kí ló ń ṣẹ̀yìn girls yìí now? Eh, ìwọ Moyin, ìwọ party rocker. Let's go now.
Wo Tiara, jẹ́ kí n sọ òótọ́ ọbẹ̀ fún ẹ. Òun dójú tì wá láàrin àdúgbò. You know how you embarrassed us the last time we went out.
Ha.
We can't continue this way now, babes.
Bóyá kó lọ wá solution sí nǹkan tó ń ṣe ẹ́.
Better. Ọ̀rẹ́ mi, you know how much we all love you. Bọ́ a lè torí pé èèyàn mú ẹkún sùn ká wá máa ròkú kọjá wájú ilé ẹ̀. As for me, mi ò lè ṣe ọ̀rẹ́ ẹ̀ mọ́. Mi ò kì í ṣọ̀rẹ́ wèrè mẹ́rin. Lọ wá solution sí nǹkan tó ń ṣe ẹ́.
Ó sún mi, kò yé mi mọ́.
What? Oh, no.
Omi jẹ́ kojú mi kan. Ó sún mi o, kò yé mi mọ́. Ìbànújẹ́ wá borí ọkàn.
Ah ah, ẹ̀yin girls, ọ̀rọ̀ ìtọ́sọ sí Tiara yìí ti pọ̀ jù o. Especially ọmọ ọmọ yìí tó yẹ pé àti NFC ní.
Whatever.
At least ẹ̀tẹ̀ máa yẹ kó wọlé nínú òjò yẹn, òun ló ń bínú lọ yẹn, òjò máa pa.
Wọlé síbo, ó pẹ́, òjò bá ṣan kó ṣan gbogbo wíìgì àtàṣọ ọrùn ìdànù, what's my own?
Ọwọ́ epo dẹ̀ lọ̀rọ̀ yín girls yìí o.
Hey, don't even go there. Why you no follow her? You can't dey chook mouth for my matter. Abeg, make everybody dey in lane for this house o. I no wan wahala o.
Ẹ má bínú, ṣé ká ṣe máa lọ́nà ìjàmbá máa wọlé?
Wo abeg, una don spoil my mood. Mo enter, I no dey go again.
Mo rí
No time.
èmi mo mọ bí ti ń ṣe mí, ṣùgbọ́n àwọn ò mẹ́ni wóró tèmi fún.
Madam, kí ló ṣe yín?
Ẹbí má ti kọ̀ mí o,
Why are you crying?
I'm not crying.
It's obvious you're crying. What happened?
nítorí òun mo rí
My friends didn't want to be my friend anymore.
èmi nìkan.
Kí lẹ jọ fà tó tó yẹn?
Ṣebí mo lọ sílé wọn kí lọ invite wọn fún sinimá ni. Mo ṣàyè pé bí mo ṣe wọlé, agídí ni gbogbo wọn fi dá mi lóhùn. Wọ́n láwọn fẹ́ ṣọ̀rẹ́ wèrè wọn. Wípé mo dójú tẹ wọn kiri.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Má sunkún mọ́, má sunkún mọ́, okay? You know, it's not the end of the world. Tó bá náà bẹ ṣọ̀rẹ́ mọ́, so what? So don't cry, ṣùgbọ́n don't cry.
Ṣé bí mo ṣe máa máa continue láti máa live life mi lélẹ̀?
Just má sunkún mọ́, má sunkún mọ́. Ó mọ̀ nǹkan, they're still your friends though. Wọ́n kàn ní láti understand situation of things ni. They'll come around. And besides, I'm your friend and I'm still here, right? Mi ò lọ anywhere now. So isn't that good enough? Come here, come here, come here. Don't cry, don't cry, don't cry, don't cry. It's okay, babe. All right? So, then lọ bẹ run bath water so you can shower and relax. Have you eaten? Yeah, so you have to eat something. All right? Ó máa ń gbé nǹkan sáyà jù, mi máa ń gbé nǹkan sáyà mọ́ náà. When you see me, be happy. Ṣùgbọ́n, so let me do that, all right? Má sunkún mọ́ now, okay? You're whimpering. All right, stop. We good? Put it here. All right. Promise? No more crying. All right, I'll be right back.
Ah, Mr. Adams, ẹ ti wá yọjú sí mi látìgbà tá a ti sọ̀rọ̀ yẹn. Ẹ ṣé ẹ rí nǹkan kan, any information fún mi rárá ni?
N tó ṣẹlẹ̀ ní wípé mo busy gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. N tí ó jẹ́ kẹ́ gbúrò mi nìyẹn, ẹ má bínú, doctor.
It's okay, I understand. Gbogbo wa náà la busy, Ọlọ́run á máa ṣàánú wa, à ní ṣe lásán. Kọ́lọ́run fèrè síṣẹ́ wa.
Àmín. Ah, ẹ mọ̀ pé last time tá a discuss, ṣe mọ̀ pé ní pé kí n súnmọ́ family yẹn dáadáa, kí n fojú fínlẹ̀ kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọjọ́ kan, mo bá ń bọ̀ láti yàrá Tiara, mo kàn bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn ohùn kan ni, mo bá move closer. Bí mo ṣe rí i pé stepmother àti maid wọ́n ń sọ̀rọ̀.
Mo ṣàkíyèsí pé o kì í fún tí ara Olúwa ní ìpè tí máa ń fún ẹ pé kò fi sínú juice yẹn, o kì í fún wọn.
Mo ṣì máa ń fi sí i.
Òun fèsì. Kí ló wá dé tí mi rí effect lára tí ara Olúwa?
Bẹ́ẹ̀.
Ọ̀dẹ̀ ló rò pé òun bá sọ̀rọ̀ ni. Wá, ṣòro tí máa gbọ́ orí ẹ̀ mọ́ ògiri Àbẹ̀kẹ́. Orí ẹ̀ mọ́ máa tún iná jáde ni. Ṣé nǹkan ò ṣe ṣá? Ṣé mi ló fẹ́ máa parọ́ fún?
Madam, mo ṣì máa ń fi sí i, àmọ́ mi ò fẹ́ fi sí mọ́. Mi ò fẹ́ fi sí mọ́.
Wò ṣe mọ́gbà tó ti already damage ẹ̀ dídàjì.
Ah!
Wo tí ọlọ́pàá bá máa mú ẹ báyìí, máa fa ilé wọn lọ́wọ́ ni. Wọ́n á gbé ẹ lọ sí eléwé ẹran, ó mọ bẹ́ẹ̀ àbí?
Ah!
Àbọ̀ mọ̀ bí tó ń pè bẹ́ẹ̀. Ṣé o mọ kirikiri?
Mo mọ̀.
Ẹ ilé ẹ nìyẹn, ibi tó máa lọ nìyẹn.
Ah! Ah, madam, ẹ jọ̀ọ́.
Tó bá ti wá sọ fún mi pé ò ṣe mọ́, ibi tó ń lọ nìyẹn.
Ah, ẹ jọ̀ọ́, ìran mi kan ò débẹ̀ rí o.
Tí n bá padà wọlé tó ti change this stupid mind of yours.
Hey! Tèmi bá mi o, madam, madam, mi ò ṣe mọ́ o, mi ò ṣe mọ́ o.
Yeah. Mo like decision to take yẹn láti má ṣe whatever tí mọ́mí sọ mọ́.
Nǹkan tẹ́ ń sọ ò yé mi, kò yé mi.
Ṣé o mọ kirikiri?
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tó máa end sí nìyẹn.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó máa ń fi nǹkan kan sínú drink Tiara. Kí ni nǹkan náà?
Ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí màá jẹ́wọ́ o. Madam ló máa ń fún mi ní nǹkan pé kí n máa bù sínú juice àǹtí tí ara. Èmi kọ́ o.
Kí ni nǹkan tó ní kó máa fi sí drink ẹ̀?
Wọ́n kàn máa ń fún mi lóògùn yẹn pé kí n máa bù sínú juice wọn bó bá ti fẹ́ mú ni.
Ògùn náà dà?
Kò sí lọ́wọ́ mi, ọwọ́ madam rò wá.
Ó dà pé o serious. Ó dà pé o fẹ́ fẹ́wọ̀n ló gbà.
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ògùn náà dà?
Madam rò máa ń fún mi pé kí n máa fi sí ọwọ́ madam rò ògùn yẹn wá.
So, báwo ni o ṣe lè bá mi get ẹ̀?
Kò sí bí mo ṣe lè get ẹ, àmọ́ ṣé rí oògùn yẹn? Ṣé rí oògùn yẹn, òun làǹtí Tara máa ń lò láràárọ̀, òun náà máa ń lò lójoojúmọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta o, ẹ pa mí sílẹ̀, ìgbésẹ̀ tó ní iṣẹ́ ni mo ń ṣe o.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹni tán ní kò ṣe yẹn, má ṣe mọ́.
Mo ti gbọ́.
Tó o bá tún dán wò, O máa bá rẹ níbi tí ò dáa.
Ah, mo ti gbọ́.
Ẹ̀wọ̀n ni o. Ló ti gbọ́?
Mo ti gbọ́ sà.
Now get out. Get out.
Inú kitchen ni mo.
O ti gbọ́ nǹkan tí mo bẹ́ẹ̀ sọ.
Mo ti gbọ́ sà.
Kó tó máa pò ibi tí a bá bà.
Ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n rèé o.
Mo wá sọ fún un pé oògùn náà dà. Ó ní yẹn pé o kò sí lọ́wọ́ òun pé madam ló máa ń fún òun each time tó ń bá fẹ́ fún Tiara ní àǹtí Tiara ní juice.
Irú oògùn wo nìyẹn?
Mi ò mọ̀. Mo ṣáà fọ́ọ̀sẹ̀ fọ́ọ̀sẹ̀ ṣá wá sọ fún mi pé yẹn pé ò same oògùn náà ni Tiara ń lò everyday. Mo bá dàbí ọgbọ́n, mo lọ sí yàrá Tiara, mo ṣáà mú oògùn yẹn. Yìí kí n mú wá bá yín bóyá ẹ mọ irú oògùn tó jẹ́.
Kí ni tiẹ̀, ṣé òun ló ń fún lóògùn ni?
Mi understand. Irú oògùn wo ni?
No.
Doctor, irú oògùn.
Ẹ wo Mr. Adams, I am not sure. Kò kí ń ṣe oògùn tí mo mọ̀ dáadáa, but kò ń ṣe big deal. Mo máa mú lọ sí lab nísìn.
Okay.
Wọ́n máa test ẹ̀. Wọ́n máa sọ irú oògùn tó jẹ́ gangan fún wa. So we know what they've been giving her. Like I told you, èmi ni family doctor wọn. Mo mọ Tiara dáadáa. Mo dẹ̀ mọ woman yẹn. Tó bá jẹ́ pé ó ń fún lóògùn tó ń help ẹ ni, kò yẹ kó máa kó máa ẹ́.
Thank you, kọ́ máa ṣe kẹ́lẹ́kẹ́lẹ́ káàkiri ẹ́.
So ẹ wo, tíṣẹ́ ò bá ti pẹ́ ni, ẹnìkan ò kí ń pẹ́ṣẹ́.
Doctor, thank you so much.
Yes.
Doctor, ẹ jọ̀ọ́ ẹ pè mí tẹ́ bá ti mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣé mo dúpẹ́.
Oh, you can trust me on that.
Thank you so much. Thank you.
You're welcome, sir.
I'll see you soon.
All right, take care, ṣe gbọ́.
All right.
So you girls said you wanted to see me. Hope there's no problem.
Not at all. There's no problem. But you don't seem like my bestie, Tiara. What's going on?
Did you just call me your friend? Ah, mi kì í ṣọ̀rẹ́ anybody o. And kò sí nǹkan kan tó ṣe mí. I am perfectly fine.
Uh-oh, Tiara, come on. You know we are your true friends, and that is the more reason why we are here. Eh? Ò ní bínú sí wa ni. But obviously, we know something is wrong. Abi? Tiara, we love you and we're concerned about you. So that's why we're here. So anything tó bá ń ṣẹlẹ̀ ní kó sọ fún wa.
Do you guys really care?
Of course we do.
Girls, my life is practically over. Like, a lè máa sọ̀rọ̀ sí, we could be talking, and the next thing, everything will just be blurry. Ìgbà míì gan mo máa ń rí mumsy mi tó ti kú. By the time tí màá máa fọwọ́ kan ẹni yẹn báyìí, ẹlòmíì ló máa jẹ́. Yeah. It seems like I'm going crazy, like I'm going nuts.
Eléyìí wá ga o, but ní sùúrù, ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀? Then ṣó ti lọ sí hospital láti lọ complain because I'm confused.
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. In fact, mo ní láti máa lọ sí hospital fún àyẹ̀wò ọpọlọ.
Oh my God!
So serious.
Since when has this been going on?
Well, from what I heard from my dad, ó ti ń ṣe mí láti kékeré. But ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń pọ̀ ni.
Oh, well, babe, I just want you to know that we'll always be here for you. So anything tó bá need, check on.
Are you guys sure? What I really need from you guys is your support. That is all I'm asking for.
You don't need to bother yourself. We'll always be with you.
Really?
We love you, girl.
I love you guys.
We love you, darling.
Thank you.
Hey!
Hi, doctor, how are you?
Well, I'm great, never been better, but how are you doing? You don't need to answer me because you've been glowing. The question is, what is the secret?
Dr. Made, ó dé pẹ̀lú àwàdà ẹ nìyẹn. Anyways, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm doing great, Olúwa ṣeun.
And I must ask you again, báwo làwọn patient ẹ?
Má tún dáhùn torí gbogbo ẹ̀ ló máa ń ní answer fún. I know your patients are doing great because you are a very effective and efficient doctor. Ó dá mi lójú pé pẹ́kípẹ́kí báyìí lára wọn dá.
Oh, well, my job is to treat my patients,
Brilliant.
protect them from any diseases or sicknesses, make sure they are good, treat them with all my might without being biased. I wish I could say same about you.
Ah, irú ọ̀rọ̀ pálapàla wo nìyẹn? Ṣé mi ló ń pa òwe mọ́ látẹ̀kan? Kí ló mean?
Anyways, how is my baby girl doing, Tiara Oluwa?
Ah, she's fine. She's doing great.
Are you sure?
I said she's fine. I've been doing everything in my power as a doctor to make her feel okay. To the best of my knowledge, to the best of my ability.
Ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ kúkú ṣe débi èrè.
Ṣùgbọ́n rántí pé ẹni dámọ̀ ẹyẹ lóró, ó yẹ kó padà bẹ̀rẹ̀ rẹ̀ wò kó wò bó ti rí náà. Kí ló dé tí wà ibi ìjọba lọ́kàn wá? Kí ló dé tá mi fi wá burúkú yangàn? Ohun tí ó tó aṣẹ́kù, babalárò jinlẹ̀ tó péye. Kò sóhun tá a jẹ tí kò ní tán. Ayé yóò lé, ayé yóò lé o. Àwọn ọmọ èèyàn lásàdógún. Àyà òyà, àyà òyà òyà òyà.
Mo ní kò gbà. Ó yá. Ṣé bí wọ́n ló pa mí? Mo ní kò gbà lọ́wọ́ mi. Os máa pa ẹ́ o. Máa pa ẹ́ o. Mo ní kò gbà. Ó yá, gbà kó pa ẹ́. Máa pa ẹ́ o. Máa pa ẹ́ o. Máa pa ẹ́ o. Máa pa ẹ́ o.
Ó sún mi, kò yé mi mọ́. Omijé gbojú mi kan. Ó sún mi o, kò yé mi mọ́. Ìbànújẹ́ wá borí ọkàn mi. Ta ni ó tú mi sílẹ̀ nínú ìgbèkùn yìí? Ta ni ó tú mi sílẹ̀ nínú ìgbèkùn yìí o? Ó sún mi, kò yé mi mọ́. Ìbànújẹ́ ó gbọ́kàn mi sọ. Èmi mo mọ̀ mo rí. Èmi mo mọ̀ bí ti ń ṣe mí. Ṣùgbọ́n àwọn ò mẹ́ni wóró tèmi fún. Ẹbí má ti kọ̀ mí o. Kò sẹ́ni tó rohùn mo rí. Yeah. Èmi nìkan mo mọ̀ mo rí. Èmi nìkan lọ́mọ bí ti ń ṣe mí o. Ìṣòro tí ó borí ẹ̀mí wa. Èdùmàrè má ṣe dà sí wa.
How could you? Kí ló ṣe ẹ́?
Kí lọmọ yẹn ṣe fún yín? Just because of obìnrin, ó dẹ̀ jeopardize life ẹ, life ọmọlọ́mọ, profession ẹ. What is wrong with you? Kí ni problem ẹ? Eh?
Kọ́mọláfẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run, pa mí sílé, má pa mí síta.
Ẹ kí ni mo gbọ́ yẹn? You are a wicked person. Ẹ̀wọ̀n ló máa kú sí bó ṣe wà ẹ́.
Okay, Mr. Adams, ẹ jọ̀ọ́, ẹ calm down. Mo sọ pé ìwọ náà mọ gravity nǹkan tó ṣe, àbí?
I know.
Sórí tí ọ̀rọ̀ yìí tó bá fi lè jáde kúrò níbi tá a wà yìí, wọ́n máa revoke license ẹ̀, then you will serve a jail terms. Mi ò mọ how long tó máa take care o, but ó máa ṣẹ̀wọ̀n ní ṣá, ṣe bó mọ̀.
Yeah.
Mr. Adams, ẹ jọ̀ọ́, èmi ò bá bẹ̀yìn wípé ká fún ní ultimatum láti tọ́jú ọmọ yẹn, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe.
Máa treat ẹ.
Girl.
Dókítà, kí lẹ rí? Treat kí ni? Kó lè pa tán tán, kó lè pa yányán àbí? Mi ò gbà rárá. Tó bá wọn ìgbà ni mo máa fọ́nrán ẹ̀. I will not. If
Mr.
Ah, mi Kọ́mọláfẹ́, jọba mi bẹ́ẹ̀ bá mi.
Adams. Mr.
Ah, ah, what am I going?
Adams.
Ah, gbé, ah, yé. Ah.
Jẹ́ ti Olúwa mi ọ̀wọ́n. I really appreciate your love and the affections you've shown me over the years. If you can still catch up with me, that means
Pé kò sẹ́ni tá lè finú tán mọ́.
èmi mi ṣe ní nǹkan ṣe láyé nìyẹn.
Ẹ̀yin nígi tó yẹ kó gbé ní ro, ṣùgbọ́n kìkìdá ẹ̀gún lẹ jẹ́.
And if you can't, a máa pàdé lọ́run.
Ẹ̀yin ló yẹ kó fẹ́ wá lójú, ṣùgbọ́n àtàlẹ́ fi sẹ́yìn.
No, no, no. How could you try to leave me like that? You know I love you.
Ṣé nílé kejì òkun wéré wo ni?
I can't live without you.
Sarah Olúwa, dáríjì mi, dáríjì wá. We never wish death on you. A gbàdúrà kó kúrò láàárín wa. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, àwa náà wà pẹ̀lú ẹ̀. Dáríjì wá.
Ayé yìí dorí kodò, kí ló ń jó wa lọ́wọ́ ta kò ní fi jó yọ?
You guys know I love you.
Èrò ibi lọ́kàn wa kan.
Doctor! Kí ló ṣe? Tara, what's wrong?
Sarah!
Doctor!
Sarah!
Doctor!
Èrè kan kò sí lọ́kàn wa.
Doctor! Wait, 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 wait.
Ṣùgbọ́n rántí pé ẹni dámọ̀ ẹyẹ lóró, ó yẹ kó padà bẹ̀rẹ̀ rẹ̀ wò kó wò bó ti rí náà.
Ẹ káàsán sir.
Dr. Kọ́mọláfẹ́, how are you? Please have your ah. Jẹ́tì, oní kó wá wo ọmọ mi, ó wà ní bedroom ẹ̀.
I got it, Daddy.
Please sit down, sit down.
Have a seat.
Sit down, sit down.
Madam, madam. Ẹ dúró, ẹ dúró. Ẹ má tí lọ bí kankan, ṣé gbọ́n? Ẹ dúró.
Excuse me. Kí ni reason tó fi ń báyàwó mi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ah, no, Daddy, màá ṣàlàyé gbogbo ẹ̀ nísinsìnyí. Àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí regarding Tiara Olúwa for the past few years, and I would like to shed some light on it.
Hello, tó rẹra, mo sáré kú lọ́dọ̀ ọ̀gá mi ni. Ẹ mo ti wà lọ́fíìsì nsìn. No, no, ìwọ ló get mi dáadáa. Alo ogun tí mo fún ẹ, tó ń fomi lò yẹn. It's the same drug mo ní kó máa fi sí juice. So that in case tó bá ṣagídí tí ò lo ètò yẹ kó lò normally, á ṣàbá nínú juice. Then tó bá luckily for you, tó bá lo méjèèjì tó lọ tó fomi lò tó dẹ̀ tó ń lò nínú juice, ó lo overdose nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé ah, iṣẹ́ ẹ̀ máa ó máa mad gan ni. So what you do is monitor her, be good to her. Nǹkan tó lè jẹ́ kó lóògùn yẹn dáadáa nìyẹn tí wàá fi rí result ẹ̀ tí mi lè fi máa rówó tèmi gbà. Be good to her, be nice, pretend to be good for once. So báwo ni ti bí ṣé ká pàdé lẹ́ni ní ṣe? Má ṣe báyìí náà, ṣé kí n book, ṣé kí n sanwó hotel yẹn? O ṣe, I love you so much. Ha! Ọmọ yẹn ṣá, gbogbo kínní òkun fẹ́ fi pa mí. Ah! Ah!
Doctor,
See me in my office.
Dr. Made, please.
Actually, sir, jẹ́jẹ́ ara mi ni mo jókòó sí ọ́fíìsì tí ìyàwó yín wá bá mi. I've been waiting for you. Mo ti miss ẹ gan now.
Ṣé wà? Báwo ni?
So, oh yeah.
Hold on. Ah, gbogbo nǹkan ló máa ń gbọ̀n lára ẹ̀.
Ṣá ṣe nǹkan tá a máa ṣe náà. It's a quickie, we call it quickie. Kíákíá la máa ṣe ń sìn.
Ṣé kò rẹ̀? Kíkí òṣì wọ̀ ni. Wo ọ̀rọ̀ gidi mo bá wà o.
Okay.
Ọmọ ọkọ mi, ó ní mental condition kan ṣá.
Oh.
Tán ìyẹn ló ń tọ́pọ̀ lé lórí lọ́wọ́ báyìí. Pọ̀ èmi wá sọ̀rọ̀ kí mo ní solution pé mo mọ doctor kan tó lè help ẹ, which is you.
Káyì tí máa gbé bọ̀, kí ni iṣẹ́ mi? I save lives. Má gbé wá.
Ṣé nǹkan ò ṣe? Mo rán iṣẹ́ kó bá mi gbà á là.
Kí ló wá fẹ́ kí n ṣe?
Ṣé mo ní kó treat ẹ ni? Wàá nítorí wàá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mo fẹ́ kí mental condition kó worse ju bó ṣe wà lọ.
Ẹ́
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí máa hallucinate. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí máa ṣe wọ́n gángangan, máa ṣe wọ́nranwọ́nran. Mo fẹ́ kó make it worse. Oògùn àbábẹ́rẹ́ tó bá lè fún tó lè fà kó worse.
tó rẹ́ra. Kí ló sọ lẹ́nu yìí?
Wọ́n mú yóò jẹ́ gbádùn ọkọ mi jáde. Ah, mo mọ nǹkan tí mo sọ. Kí ni?
Rẹ́ra, you okay? Ṣé kí ló ń sọ lẹ́nu? Ṣé mo wí pé nǹkan tó sọ yìí, ó lè jẹ́ kí n lose license mi? Ó lè ṣẹ̀wọ̀n gan lórí ẹ̀.
Àbí nǹkan ṣe léyìí ni?
Torera, something is fundamentally wrong with you. Ó ṣe máa ní kí ló ṣe nǹkan bẹ́ẹ̀ fún ọmọ lọ́mọ. Ó dẹ̀ fọmọ ẹlẹ́sìn bó ti pa màmá ẹ̀, jẹ́ kọ́mọ yẹn ṣayé ẹ̀ náà.
Kí ló ń ṣe léyìí?
Jẹ́ kọ́mọ yẹn ṣayé ẹ̀.
Will you listen or you want to keep arguing? Do you know you owe me?
Oh, you what?
Can you remember you owe me? Ṣé mo pé oyún tí mo ṣẹ́ tí ò jẹ́ kí n rọ́mọ bí ilé ọkọ tí mo wà tó ń jẹ́ kí n máa ṣe wàhálà káàkiri? Mo pé wọ́n mo ṣẹ́yìn yẹn fún.
Èmi.
Yes, oyún tí mo ní fún ẹ, ṣé mi ṣẹ́ ni?
Tóyìnrà. Tóyìnrà. No now. Báwo ló ń ṣe báyìí náà? Má ṣe mí léṣe náà. Ẹ́ Tóyìnrà.
Má sọ fún eléyìí tó ń sọ yìí, nonsense ni. Báwo ayé sọ fún mi pé kí n má ṣẹ́yún inú mi? Báwo ló ṣe máa, as in, show make sense létí ara ẹ̀? Kí n foyún yìí sílẹ̀. So kí n máa fi sí yìí máa prepare máa jẹ̀yà ń fúnṣọ́ àbí? Kò lè work. Ṣùgbọ́n ṣòrí ilé tó ń gbé inú yàrá yẹn.
Tóyìnrà.
Ẹ̀yin mélòó lẹ̀ ń gbé bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ wọ́n eré ẹ̀ ń pa mí. Ah, eré ẹ̀ ń pa mí bọ̀bọ̀, jẹ́ kí n lọ ṣẹ́yún inú mi. Ah,
Tóyìnrà, báwo ló ń ṣe báyìí náà? Ẹ́ ó ṣàmọ̀ pé mo kàwé. Ẹ́ professional doctor ló ń wò wájú ẹ̀ yìí. Ìwọ náà dẹ̀ mọ̀ pé nǹkan tí mo study ní school nìyẹn. And I'm sure very soon màá ríṣẹ́, màá ẹ̀ náà.
wàhálà.
Báwo ló ń ṣe báyìí? You know I love you so much now.
Ah, love. Ṣé torí pé mo ti gbé súnmọ́ ẹ̀? Torí pé o mẹ́rẹ̀ ṣe lóye kí n gbé súnmọ́ ẹ̀. Ṣé ìwọ náà dà? Ah, ó lówó lówó ló tó fi ń tọ́jú obìnrin, ó lówó tó fi máa tó fi tọ́jú oyún gan. Ṣé màá tiẹ̀ wà nù ẹgbẹ́ ni? Sọ fún mi, ṣé màá tiẹ̀ wà nù ẹgbẹ́? O ò ní sense. Oyún tí mo ti ṣẹ́ fún ẹ ó ti pọ̀ gan. Torí pé mo sọ eléyìí fún ẹ lóye kó máa rò pé o ti di o ti o ò tí arrive. Ṣùgbọ́n kí n sọ fún ẹ.
Tóyìnrà, Tóyìnrà, Ọlọ́run rí ẹ o.
Ẹ
Jọ má ṣẹ́yìn yìí o.
nonsense.
Jọ o. Tóyìnrà.
Ẹ ṣé mi ṣẹ́ ni? Ṣé mo ní mi mọ̀ lẹ́yìn ẹ̀?
This is a very cheap emotional blackmail. Ìwọ gan mọ̀ wípé ìgbà tó lóyún gbà yẹn, mo sọ fún ẹ kò fóyún ẹ lẹ́ wípé future wa bright, and you insisted wípé o ò lè lóyún fún ẹ tí ò níṣẹ́ gidi lọ́wọ́, o ò lè bímọ fún ẹ tí ò ní lè rówó tọ̀.
Ẹ ṣé o lè rówó tán gbà yẹn ni? Ṣé kí n fo olówó lẹ̀ kí n wá fẹ́ ẹ? Wọ́n jọjọjọjọjọ mi ti ẹ̀rú jọ gbogbo yẹn ti lọ. Bye, I have ₦2 million for you as a reward. Tó bá dẹ̀ ti mọ̀ pé ó fẹ́ 2 million yẹn, ṣé wàá lọ ṣe ẹ̀wọ̀n kirikiri? Àbí eléwé ẹran? Ìyàgànkù náà wà ń bẹ̀.
Ẹ̀wọ̀n bíi ti báwo? Kí ni mo ṣe tí màá ṣẹ̀wọ̀n?
Ẹ̀ẹ́n, torí pé màá lọ sọmọ pé rape mi ńgbà ẹ̀mọ́. Ó dẹ̀ fún mi lóyún tó ń disappear. Màá rò wo, mo ní proof, mo ní result test yẹn. Mo nígbà tèmi àti ẹ̀ ń fẹ́ra, mo nígbà tó àjọ ń ṣe gbogbo nǹkan mo ní. Pápẹ́ yẹn ló fẹ́ ṣe. Tó bá ní wèrè wa wèrè wọn náà wà lẹ́ lọ́dọ̀ mi. Mo kàn bẹ̀. ₦2 million, you go to prison.
Ẹ̀bọ̀ tó lè jẹ́ ọmọ ẹ̀ ló máa porí ọmọ wáyé.
Wọ́n jọjọjọjọjọjọ má preach wèrè sí mi jọ.
Ó dà, ìgbà wo ló máa send owó yẹn?
Màá send ẹ̀ kílẹ̀ ní tó ṣù.
Ẹni? Ó dà, ẹ jẹ́ ká lọ hotel náà àbí ká sáré ṣe ń bí.
Ṣé nǹkan ò ṣe, ṣé owó ló fẹ́ àbí ṣíṣe ló fẹ́ ṣe?
Mo fowó mo fẹ́ lè ná eléyìí náà ṣì wá important now.
Kò sáyè lé ní mi ìráyè.
Má ṣe bẹ́ẹ̀ náà.
Mi ì sí múdù járe ọ̀gbẹ́ni fi mí lẹ̀.
Ẹ́.
Torí ra no wo ojú mi kó sọ pé irọ́ ni wọ́n ń pa.
Ẹ̀yìn igi tó yẹ kó gbé nírò Ṣùgbọ́n
No, just tell Me pé irọ́ ni wọ́n ń pa mí.
Ah, Daddy, ọ̀rọ̀ ò tán síbẹ̀ o.
kìkìdá ẹ̀gúnlẹ̀ jẹ́
Kò tán síbẹ̀.
Fìyìn gan fúnra ẹ lè testify sọ̀rọ̀ tó wà lẹ̀ sà.
kó fẹ́ wá lójú.
Fìyìn, ìwọ náà tún mọ̀ pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ má bínú, kò ṣe bí èmi náà. Lọ́jọ́ kan báyìí ni madam pè mí.
Hallelujah. Hallelujah. Not me.
Fìyìn f'Olúwa Àbẹ̀kẹ́.
I love not not.
Báwo?
Dáadáa ni mà.
Ṣíṣe ń lọ dára?
Bẹ́ẹ̀ ni mà.
Mo ní nǹkan kan tí mo fẹ́ kó ṣe fún mi, mi wàá mọ̀ bí o máa lè ṣe.
Ah, kò sí nǹkan tẹ́ ní kí n ṣe tí mi ò ní ṣe. Ah.
Ó mọ̀ pé tí ara Olúwa, ó mọ̀ pé like juice kan.
Ah, wọ́n nífẹ̀ẹ́ sí pọ̀.
Ó dẹ̀ ní oògùn kan tó yẹ kó máa lò tí ò kì í fẹ́ lò. Èmi wá fẹ́ kí wọ́n máa bá mi fi sínú juice tó bá lọ ń bù fún kó lè máa lò ó.
Pé oògùn yìí wà lọ́wọ́ yín.
Oògùn ni.
Kí n máa bù sí inú júìsì àǹtí.
Wàá kàn mọ ẹyọ kan ní ẹyọ kan báyìí ló máa sọ sínú.
Ṣé kò ṣáà ní pa wọ́n lára?
Kára lè ní.
Ah.
Oògùn kára lè le dáadáa ni.
Ah, kò sí wàhálà. Bó bá ti jẹ́ yẹn ni màmá bá yín jù sí. Bẹ́ẹ̀ ni ju mẹ́ta gan sí lẹ́ẹ̀kan náà, kára wọn lè le dáadáa, màmá bá yín jù sí.
Ó ṣe, ó ṣe, wọ́n padà sídìí iṣẹ́. Tí àsìkò àti lo tẹ̀ní bá tó, máa jẹ́ kó mọ̀.
Kò sí wàhálà. Ṣé tó ń jẹ bá ti jiná kí n
Ẹ pè mí tó ń jẹba sísè.
Kò sí wàhálà. Olúwa mi o.
Ó ṣeun.
Ẹ kú kalẹ̀. Olúwa mi o.
Èrò ibi ló gbọ́kàn wa kan.
Ẹ ṣé máa o.
Yeah. Èrò ire kan kò sí lọ́kàn wa. Ṣùgbọ́n rántí.
Àtìgbà yẹn ni mo ti máa ń fi oògùn tí mọ́mì fún mi sínú júìsì àǹtí Tara. Àmọ́ ọjọ́ kan, ẹ̀yìn àwọn bọ̀dà jẹ́ tí wàá bá mi, wọ́n sọ fún mi pé oògùn tí màdàmú fún mi yẹn wípé òun ló ń ba gbogbo nǹkan tó wà lára àǹtí Tara jẹ́. Bóun jẹ́ kó máa ṣe gángan kó máa ṣe bọ́n ṣe ń ṣe káàkiri. Látìgbà yẹn dẹ̀ ni mo ti stop ẹ̀mí fi sí mọ́, òun kan máa ń dànù tó máa ti fún mi ni o. Àwọn ni o.
Ọmọ yìí sọ, á lòun ò ya wèrè, òun ò ya wèrè. Tó rira, aṣẹ́wó ló wà ní ògùn tó ń jẹ́ jíìn. Ìwọ tí mo fi ṣọ́ ọmọ tí mo believe pé the same thing mi àti ẹ̀jẹ̀ ni wá, tí mo kà ẹ́ sí ìyá ọmọ yẹn. Ṣèwọ náà ló ń polè kó wá jà, ìwọ ló ń pe olóko kó wá ṣọ́. Bí bá bí ni tó ríra ilé àbí òṣìkà. Psychotherapist Nigeria Limited.
Sir?
Ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe.
Yes sir, mo kàn wò ní sir wípé ibi tí ọ̀rọ̀ gbé dúró yìí, kọ́ṣà tiẹ̀ máa mọ̀ ní ọ́fíìsì, kọ́ dẹ̀ máa kọ́lọ́ká máa involve òfin. Ṣe rí gbogbo treatment tí ọmọ yẹn need, máa treat ẹ lọ́wọ́ ara mi, gbogbo oògùn tó bá need máa rà fún. Mo volunteer láti fún ní 100% attention. Ẹ jọ̀ọ́ sir, ẹ wo pé ẹ lè ní mi lọ́mọ.
Ìdá yìí láàárọ̀ ẹ̀.
Ojú gbà mí tì fún ẹ. Àìmọye èèyàn ló tún máa ba ayé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yẹn o. So ìgbà tó wọ bí òun gbóòórùn poverty. Ọmọ bí ẹlẹ́rìí ni òun gbóòórùn ìṣẹ́ àbí wọ́n yé èèyàn táyé ẹ̀ ti máa bàjẹ́ látọwọ́ ẹ̀. Ìjọ yẹ kí irú ẹ̀ yìí kò jókòó báyìí. Ṣùgbọ́n mo fà ilé Ọlọ́run lọ́wọ́.
Sir?
Tí mo bá dáríjì ẹ́, Ọlọ́run ò ní dáríjì ẹ́.
Ah!
Àmín.
Tí mo bá yọ́nú sí ẹ, Ọlọ́run ò ní yọ́nú sí ẹ.
Ah!
Àmín.
Why?
Ẹ má ṣe pé sir.
Why? My darling Torera, my love, my sugar pie. Àṣenú lèèyàn wà, àṣekó séèyàn níta. Jọ Torera, tó ẹ pé ìwọ ló bí ọmọ yẹn, ìjọ lè ṣe bẹ́ẹ̀ fún. Irú àwọn eléyìí ló máa ń jẹ́ kéèyàn gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣó wá yẹ kí n sọ wípé abájọ tọ́lọ́run fi fún ẹ lọ́mọ? Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ọmọ ti ẹni, ǹjọ́ lè ṣe bẹ́ẹ̀? Ọmọ tó ti gbẹ̀ gẹ́gẹ́ bí ìyá, tó jẹ́ aṣọ òbora ni fún ẹ, o dẹ̀ fàyọ aṣọ náà, o fẹ́ fàyà, o fẹ́ balẹ̀ ọlá jẹ́, o fẹ́ sọ ilé ọlá dahoro. Just one question for you. Gbogbo ohun tó ṣe pátápátá yẹn, jọ kí lèrè tó rò kó fẹ́ jẹ́ mbẹ́?
Ọkọ mi, dáríjì mí.
Wọ́n làbọ̀ abá ní ọ̀rọ̀ tiẹ̀ o. Dr. Kọ́mọláfẹ́, ojú òní tiẹ̀, òní ṣiṣẹ́ ṣe, wàá máa mọ̀ ṣe o. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀. Jẹ́ tolúwa.
Sir.
Ọkọ̀ ọba àdàbọ̀ ní ṣẹ́ ẹlẹ́sẹ̀.
Àmín, sir.
Inú ẹ̀ á dùn.
Àmín.
Àrẹ̀ á yá.
Àmín.
Ọ̀rẹ́ nìwà àtọmọ mi. Ọlọ́run á ṣe ń lọ́ọ̀rẹ́ àrẹ̀ kalẹ̀.
Àmín.
Fíyìn ẹni tí wọ́n kọ́ ní kàtó ṣèkà ní mi ò fẹ́ dìde dúró. Èmi náà ní dọ̀bálẹ̀ fún ẹ. Ṣé kí n dọ̀bálẹ̀ fún ẹ? Ẹ dìde dúró. Ẹni tí wọ́n kọ́ ní kàtó ṣèkà, ó ní kà tiẹ̀ nínú tó fẹ́ ṣe ni. Ó mọ̀ pé mi ò mọ̀, kò wà tenable under law. Ẹ mi ò mọ̀ ní o, mi ò mọ̀ ní o, kí ló tó ṣe bẹ́ẹ̀? Ìyà tó bá tọ́ láti fi jẹ́, máa padà wá fi jẹ́. Dr. Made.
Yes, sir.
Dr. Made, you do me just a favour.
Anything, sir.
Very good. Ìbéèrè kan péré ni o. Màá kàn ní kó ṣe nǹkan kan. Will you do it for me?
Nǹkan tó bá ti fẹ́ kí n ṣe máa ṣe.
God bless you.
Yes, sir.
Will you kiss your bride?
Sir.
Ó gbọ́ mi clearly. Tọ́lá! Tọ́lá! Mi ò ní fẹ́ kó rí other side of me. Eyín tí ajá fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré ló fi ń gé jẹ. Mi ìfẹ́ ní òkú yẹn lọ́rùn o. Mi ìfẹ́ ní òkú yẹn lọ́rùn. The next 5 minutes, no, ìyẹn tó pẹ́ jù. Before the count of five, ìwọ àti future partner ẹ.
Ah, mi ò mọ̀ rí, sir.
About to wed lẹ́wà. Wà á wọlé, kò jẹ́ pé wọlé, wà á jáde nínú lẹ́mí sìn, mi ìdẹ́ gbọ́dọ̀ ní wọ́n lọ lẹ́mọ́ láyé, ọgbọ́n tó wọ́n fún ẹ. One,
Ọ̀yá, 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 kí ló ń dúró dè?
two,
Madam, ẹ dìde.
three,
Ayé òṣè ilé ọpẹ́ débi àbí ilé ìyàwó ẹ̀.
four.
Ọkọ bíi ti báwo? Tẹ́tẹ̀ lọ́kọ̀.
Wà á mọ bẹ́sẹ̀ ń fi ìgò gúdà yọ fún èèyàn.
Hey, doctor, please, what can you say about all these allegations on level against me, including you going to the extent of like feeding an innocent girl with fake prescriptions? Why did you have to do that? I will be so happy if you can just say something, because èmi inú mi á dùn láti padà sọ́dọ̀ àwọn board of directors láti sọ fún wọn wípé like kò rí bá a ṣe ń ro yẹn.
Sir. Okay, nǹkan tí mo kọ sọ ni pé is there any way you can help me?
Oh, no. You know what? Àwọn board of trustees wọ́n ti take decisions wọn. Àkọ́kọ́, wọ́n máa revoke license ẹ̀.
What? After all these years of service?
Okay. Hello? Okay. That's good. You can come in. You can come in. Good. You're welcome. That's it.
I am Detective Olajide Taiwo from State CID. Mr. Madesola Adiladejobi, you are under arrest.
Ṣé ẹ tún gbé dé level yìí ni? How about my patient Sunday tó bá in critical condition? Ta ló máa monitor because èmi mo medical history wọn náà. Ta ló fẹ́ tọ́jú wọn?
O ò mọ̀ yẹn tẹ́lẹ̀ ni. Ó yẹ pé kó mọ̀ pé ó máa lẹ́yìn. Ó yẹ pé kó mọ̀ pé òun kan lè ṣe irú nǹkan báyìí kó kàn lọ bẹ́ẹ̀. You should know.
Ah! Tó rẹ̀ bá tèmi jẹ́, tó rẹ̀ ti bá tèmi.
Mr. Man, respect yourself, because anything you say will be used against you in the court of law.
I'm even calling my lawyer.
Respect yourself and move.
Ah, okay, fine.
Let's toast to a clean bill of health, end of physical therapy, and having our baby girl back in our midst.
Yeah.
Cheers. Cheers. Cheers.
Well, inú mi dùn pé Tiara ti padà sí àárín wa ní ayọ̀ àti àlàáfíà, because nǹkan tí gbogbo wa ń fẹ́ náà nìyẹn, and mo mọ̀ pé very soon àwọn ọ̀rẹ́ wa náà tó kù máa join wa nígbà láti parí celebrations.
Ẹ̀yin ọ̀rẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Uncle Jesse fún love, care and support fún ọ̀rẹ́ wa Tiara Olúwa.
Well, guys, I want you guys to know that I wouldn't be here without your support.
I wouldn't have survived the last month without you guys. And then always going for therapy, to heal my sanity. And special thanks to my baby. Oh, sweet. Thanks for your support. Okay, so, all this time I would want to quit, and then one of you guys would just call or show up. So I would remember why I was fighting so hard. It was just to be here with you guys. So thank you guys.
You're welcome, darling.
Mm.
Sorry, Tiara Oluwa.
Yeah.
You know we love you.
Yes, we do.
Like, we love you today more than yesterday. And we are going to love you tomorrow more than today.
Yeah.
Yeah.
We continue to love you, baby girl. We continue to love you, baby.
I need this.
That's so That was so expensive, babe.
You scared us. What are you doing?
Okay.
Oh my God, I am eating. Seriously.
Aṣọ́rin ayọ̀ ni ó padà kọ. Aṣọ́kànṣọ́mọ olókùú bẹ́ẹ̀ ni. Kàkà kọ́mọ olóore ó jìn sí kòtò. Mọ̀nàmọ́ná àtọ̀nà yeah, yeah. Mọ̀nàmọ́ná àtọ̀nà òye. Àṣé gbogbo ìṣòro mi ó padà wá di pẹ̀tẹ́lẹ̀. Àṣé gbogbo ìṣòro mi tó wúwo bírin, mi ò mọ̀ pé ó ń bọ̀ wá di pẹ̀tẹ́lẹ̀. Ayọ̀, ayọ̀